Ta ló fẹ́ pa mí ní màmá? Tó tún fẹ́ pa Ṣeun? Ta ló fẹ́ kàn mí lẹ́yìn ọ̀kan? Ta ni mo ṣẹ̀ gangan gan? Bàbá yìí rí i pé ara mi ti ń gbọ̀n. Ó ní fara burúkú balẹ̀ kó jẹ́ kára rẹ̀ balẹ̀ jọ́. Ó ní ṣe bó ti bímọ? Mo ní bẹ́ẹ̀ ni, mo ti bímọ mẹ́rin. Ó ní sọ kí ló tó wá ń gbọ̀n sí? Inú tó fi lè gbọ́mọ mẹ́rin sínú, ìkúnlẹ̀ tó fi lè kúnlẹ̀ tó wà lọ́gbẹ́dẹ́mẹ́dẹ́ ayé àti ọ̀run tó fi bímọ. Kí ló wá mú ẹ tó wá débi tó yẹ kó o calm down, tó wá calm down? Fi sùúrù ṣe. Kí ló tó ń gbọ̀n? Bàbá rẹ ní kí n má sọ nǹkan tó lágbára fún ẹ ni. Torí bàbá rẹ tó lọ, ó fẹ́ fẹ̀mí ara rẹ̀ dí ti ìyá rẹ̀. Daddy mi fẹ́ fi ẹ̀mí ara wọn di ti mummy mi. Why? Mi fẹ́ kú ni. Òkú ó fẹ́ lọ sọ́jà ni. Tó wá rí ọkọ rẹ̀ hùn? Ká tó róṣù kan, oṣù 2, àwọn ọmọ rẹ tó fẹ́ mú lọ sílùú òyìnbó, wọn ò kó wọn lọ. Ọkọ rẹ yìí sì máa wà lẹ́wọ̀n títí láéláé ni. Ẹ̀wọ̀n náà fẹ́ fi sí. No. Wọ́n fẹ́ rọ Ṣeun lẹ́wọ̀n. Kí ni Ṣeun ṣe fún wọn? Ẹ̀ṣẹ̀ wo ló ṣe? Kò kí mu tí, kò kí mu sìgá, kò kí ṣe kankan. Kódà kò lágbèrè lọ́wọ́. Kí ló wá ṣe? Ṣé inú bí ni? A máa kan ta ìmọ̀ wá wù ni. Kí ló tó wá ṣe bí mọ̀jẹ̀sí báyìí ná? Bẹ́ẹ̀ sì ni ò sí ní ọmọ kékeré mọ́. Àgbà ni wọ́n náà ń dà lọ yẹn. Bí ìyá rẹ bá kú nìsín, ṣé ìwọ kọ́ ló máa padà máa tọ́jú àwọn ọmọ ẹ àtàwọn àbúrò ẹ yòókù ni? Oní mi lábúrò, bàbá mi ni kò ní. Ìléwájú mi ìlú lẹ́yìn. Èmi nìkan ṣoṣo ni ìyá mi bí. Ẹ má jẹ́ ìyá mi ó kú. Ṣé mo fẹ́ pa ìyá rẹ̀ àbí nǹkan tó ta sí ìyá rẹ̀ tó ti fẹ́ mú ìyá rẹ̀ lẹ́mìí? Bàbá rẹ̀ fẹ́ fẹ̀mí ara rẹ̀ lẹ̀. Ilé tó lọ, ó ló ní nǹkan kan tó ń fẹ́ ṣe ni. Tó bá fi lè padà wá, a jẹ́ pé ó ready láti bá ìyá rẹ̀ gbé tútù fẹ́ gbé. Bí ò bá padà wá, ó máa gbé ìyá rẹ̀ lọ sílé yín ni o. Ó máa gbé lọ sílé yín. Ibi tó mọ̀ pé tó bá kú sí, wàá rẹ́yìn bẹ́ẹ̀ sí. Ó máa gbé lọ torí bàbá rẹ̀ ò ní yọjú. Tí bàbá rẹ̀ náà bá dẹ̀ fẹ̀mí ara rẹ̀ lẹ̀, kó ìyá rẹ̀ tó padà wá. Tó bá kú, ìyá rẹ̀ náà ò gbọdọ̀ yọjú síbẹ̀. Àfi tó bá tó sin tán. Ó lọlé, ó lọ prepare rẹ̀, ó lọ ṣètò ara ẹ̀ ni. Kódà ó níbi tí òun ó sùn, òun ó ti sọ kóun tó wá. So ìyá rẹ̀ ò láǹfààní àti rí bàbá rẹ̀ mọ́. Tó bá padà, torí lẹ́yìn ọjọ́ 7 tó bá ti gbé tutù tán, òkú lẹ́lẹ́jà ń tà á. Ah, ok. Daddy ò lè ṣe bẹ́ẹ̀ náà. Kò lè ṣe kí ni? Ó ní ìyá rẹ̀ ti jìyà gan. Ó ní ìyá rẹ̀ ti jìyà gan lórí ọ̀rọ̀ yìí. Ó lóun mọ òun lòun fojú ìyá rẹ̀ rí mọ̀ bo. Ó lóun fẹ́ fi lè san ẹ̀san fún un. Ṣé èmi wọn náà wá fẹ́ fi ṣẹ̀san fún mummy mi? Ẹ́n. Ah, ò mọ ọ̀rọ̀ fẹ́ àárín wọn, ò mọ ibi tán dì í sí. Ah, àǹtí Ṣeun. Owó mi lójú mi ò rí. Àṣé ìyá mi mo jọ. Àsọ̀rọ̀ tó bá ní solution sílẹ̀ èèyàn máa ń ké sí, tómi máa ń jáde pòròpòrò. Ọ̀rọ̀ tó bá ti di pé èèyàn mí àmì kanlẹ̀, èèyàn fẹ́ kí èèyàn ò rí gbé ké. Ẹ jẹ́ á máa fúnra sí i. Tá a bá rẹ́ni tí èèyàn rẹ̀ kú, tàbí tí nǹkan kan ṣẹlẹ̀ sí, tí ò rí gbé ké, tó wá ń ṣe, ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á mójútó irú ẹni bẹ́ẹ̀. Àti ya wèrè irú ẹni bẹ́ẹ̀ súnmọ́ tòsí. Nítorí pé ọpọlọ ní fi sunkún. 2 times 2, 2 times 4 wá ń rìn, ó wá ń rìn lórí mi. Bá ṣe ń sọ̀rọ̀ ní phone call ló ṣe ń wọlé. Ó ní báwo wá lára mummy? Ó ní wọ́n ti wà okay. Mo fẹ́ máa sọ̀rọ̀ lọ ní bàbá bá ṣẹ́jú sí mi. Gbẹ́nu sọ́hùn-ún. Ó ní kí ló ṣẹlẹ̀? Mo ní kò sí nǹkan kan.
Ìyàwó ẹ̀ ńkọ́? Ó ló wà níbẹ̀ náà, ó fẹ́ kí mi ní gbé fóònù fún bàbá kí wọn. Wọ́n ní à, ní àwọn ọmọ àwọn ti fẹ́ jáde o, tó bá jáde, tó táwọn ọmọ bá ti wá wá bíbá yìí, after maybe after 2 years, èyí náà máa wá o. Ṣe mọ̀ pé àlè máa ọmọ mẹ́rin lẹ́ẹ̀kan náà kò easy o, kò ṣe kinní kan o. Mo ní okay, kò sí wàhálà, Ọlọ́run á fún wa ṣe. Àǹtí Ṣeun bá kọ́ ti fún un. Bàbá ní mọ̀jẹ̀sí mà ní wọ ọmọ ìkẹ́ o. Ó fẹ́ máa rojọ́ ń bẹ̀ yẹn ni. Ẹ mú níyàwó ẹ̀ ni. Ojú kan náà àwọn méjèèjì, ṣé àwọn mẹ́tẹ̀ẹ̀ta à ń fi secret pamọ́ fúnra wa. Ìgbà pẹ̀lẹ́. Torí ìyàwó ẹ̀ yẹn gan-an ni ó ràn lẹ́wọ̀n. Nígbà tí gbogbo àwọn ọmọ ẹ bá ti dọ̀hùn tán, tán bá ti dọ̀hùn àti tó bí fún Ṣeun, àti tí kìí ṣe tòun òun ló ní, o ò ní fojú rí kankan bẹ́ẹ̀ mọ́. Ó fi wọlé Ọlọ́run sùn. Kí la fẹ́ ṣe sí i? Ó ṣẹ̀ṣẹ̀ ń ṣe bí àgbàlagbà ni. Mo bá kóra mi gírí, bàbá kí la fẹ́ ṣe sí i? Èmi náà bá wò pé ní ọ̀tẹ̀ tá a wà yìí, ẹni àmọ̀rí ìbá kú ni. Ojú tèmi náà ti dá àǹtí Ṣeun. Àá, mo fẹ́ gbójú àwọn ọmọ mi lọ́wọ́ mi. Tó bá sì wá gbà wọ́n lọ́wọ́ mi tán, má pa bàbá wọn, kò tó wá fẹ́ rán bàbá wọn lẹ́wọ̀n. Ọ̀ràn tí kìí ṣe tiẹ̀, mo fẹ́ dá sí lọ́rùn. Bàbá ní èṣù láàbọ̀. Bóun náà ṣe ń bú èṣù, ṣé bó rí ta? Wọ́n bá pọ̀ ọmọ wọn kan. Fádámiláre pàdé. Ṣá ní àkùkọ adìẹ kankan bẹ̀? À, kò sí. Pé gbogbo àkùkọ adìẹ tó wà níbí báyìí, wọn ò tí ì dàgbà. Ó ní okay, fún lówó kó lọ bẹ́ẹ̀ ra àkùkọ adìẹ wá. Èló ni? Fún ní 2,000. Lọ sílé bàbá ìyá alágbájá, sọ pé tó bá lákùkọ adìẹ kó tà fún mi. Tí ò bá ní, lọ bí báyìí, àdúgbò náà tí ń rà, wọ́n bá dẹ̀ lọ. Nígbà tán lọ, wọ́n bá àkùkọ adìẹ dé, abo èṣù, a ṣe gbogbo ẹ̀. Àǹtí Ṣeun, wọ́n bọ́ pé kó jọ, kó má jẹ́ kó rógun ẹjọ́, wọ́n ṣe yẹn tán, wọ́n yẹ̀ wò, wọ́n ní ọ̀ràn dídá yẹn, ó ló máa ṣẹlẹ̀ o. Wọ́n ní àmọ́ kò ní pọ̀. Ọlọ́run ó tètè bá ṣẹ́gun ẹ̀, àṣírí ó padà tú. Wọ́n wá ní pé ìyẹn o, àṣírí ó padà tú o. Wọ́n wá ní ẹlẹ́rù ó padà gbẹ́rù ẹ o. Ní bẹ́lẹ́rù bá gbẹ́rù ẹ náà ò tí ì léwọ̀ rárá. Ẹlẹ́rù gbẹ́rù ẹ náà ni. Ilé ẹjọ́ yẹn sú bàbá mi ò padà wá. Ọ̀dọ̀ bàbá yẹn náà la wà. Ìyá mi wà níbi tó sùn sí. Bàbá bá sọ̀rọ̀, á yójú. Kò lè ṣe nǹkan kan. Nígbà tó pẹ́, níbi ẹgbẹ́ ojú ìyá mi báyìí, omi wá ń sàn bọ́lẹ̀. Ìyá mi ń sunkún. Mo bá lọ bá ìyá mi. Ìyá Èjìdé. Mo fẹ́ fèmi nìkan lẹ̀. Tí èèyàn bá ti ẹ̀ ta ẹ́ lọ́fà, tí ẹ kó jẹ́ kó wọlé sí ẹ lára. Nígbà tó bá kú nísìnyí, tó fèmi nìkan lẹ̀, ta ló fẹ́ dúró sí mi? Ṣé bàbá mi tó jẹ́ wípé ìyàwó rẹ̀ ò fẹ́ rí wa látọ̀? Ta ló fẹ́ dúró tì mí? Ìyá Èjìdé, má lọ bí kókó o. Yá faṣọ pupa ránṣẹ́ sí wọn lọ́run. Sọ pé ò tí ì ṣe tán. Torí aṣọ pupa kì í bùkún wọ̀sà o. Ìyá mi má lọ o. Tó bá ti lọ, dájúdájú, mi náà tẹ̀lé ẹ o. Kí ṣe wá kó àwọn ọmọ ẹ̀? Ẹbí ló tó wá kù fún èmi náà báyìí. Bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ lọ́wọ́ báyìí, tí mo ní èmi náà tẹ̀lé ẹ o. Bàbá mi wọlé dé, ó ní lóun ò ní jẹ́ n fojú sunkún ọmọ. Tó bá kọ̀ ní kinní kan, á yà rán ní bùbá. Ó ṣe wọ̀. Ẹ̀yin lè buyè pẹ̀lẹ́ lórí. Ìyá rẹ̀ ò dẹ̀ níbi kankan lọ. Ìyá rẹ̀ ò níbi kankan lọ o. Wọ́n ní kú ni. Mi ò sì fẹ́ kí ìyá mi ó kú. Ìyá rẹ̀ ò lè kú. Èmi mo wà níbí báyìí. Ìyá ò lè kú. Kò ní kú. Tó ti jẹun. Ògì tí mo pò fún wọn náà ni wọ́n mú. Wọ́n mú ògì wọn. Bàbá mi ní farabalẹ̀. Ìyá rẹ̀ ò lè kú. Bàbá dé báyìí, bàbá mi ń bẹ̀. Ó ní ṣé o ti ṣe tán? Ó ní àwọn ti ṣe tán. Wọ́n bá bọ́ṣọ tó wà lọ́rùn ìyá mi. Wọ́n bọ́ṣọ tó wà lọ́rùn ìyá mi, wọ́n bọ́ fún bàbá mi. Aṣọ ọrùn bàbá mi, wọ́n bọ́ fún ìyá mi. Aṣọ tó wọ̀ kó ń bẹ náà nù. Nígbà tó bọ́ fún bàbá, tó bọ́ fún ìyá mi.
Gbogbo tó wà lára. Wọ́n pààrọ̀ aṣọ ọrùn ìyá mi sí ti bàbá mi, ti bàbá mi sí ti ìyá mi. Bàbá mi wọṣọ obìnrin, gáùn náà ni. Ó pààrọ̀ aṣọ fún ìyá mi. Wọ́n ṣe gbogbo ètùtù fún bàbá mi. Bàbá mi wà ńbẹ̀ látàárọ̀ yẹn. Ń bá ìyá mi sọ̀rọ̀. Ó gbórí ìyá mi lórí ẹsẹ̀ ẹ̀. Wá wojú ẹ̀. Ó ní ìfẹ́ àkọ́kọ́ mi, ìfẹ́ ìbẹ̀rẹ̀ mi. Ó ní wọn ò mọ̀ ẹ́ lò ó. Kò bọ́ mọ́ mi lọ́wọ́. Ó ní sì tí mo tó rí ẹ yìí. Ó ní ò ní bọ́ mọ́ mi lọ́wọ́ mọ́. O ò dẹ̀ ní kú. Wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí. Àánú àwọn méjèèjì ń ṣe mí. Àmọ́ kí wá ni mo fẹ́ ṣe sí i? Mo mọ nǹkan tí bàbá mi fẹ́ ṣe. Àwọn bàbá mi ò mọ̀ pé mo mọ̀. Babaláwo sì ní pé má jẹ́ kí bàbá mi mọ̀ pé mo mọ̀. Báwo ni bàbá mi ó ṣe gbà kó ìyá mi? Mo máa wojú bàbá mi, ẹ̀rù á bà mí, máa gbójú kúrò ńbẹ̀. Bàbá mi wá wojú mi. Ó ní dìde. Ó ní bó ṣe wà yìí, sọ fọ́kọ ẹ next month. Ó ní àdájọ́ oṣù December kó tó dé. Ẹ̀ tó bá ti dé, kó wá tún ẹ fẹ́. Kó wá tún ẹ fẹ́ ìṣẹ́jú mi báyìí ni. Mo ní okay sir. Mo wá rò ní ọkàn mi pé ta ni bàbá yìí ń tàn? Ta ni bàbá eléyìí ń tàn? Ló sọ pé ó máa tó kú nísìn. Lẹ́yìn ìjọ́ méje bàbá ìyá mi gbé tutù. Wọ́n wá ń tàn mí, wọn ò fẹ́ kí n mọ̀. Ìgbà tílẹ̀ ṣú, bàbá mi gbé tutù lọ pẹ̀lú omijé lójú. Nígbà tí bàbá mi dé, wọ́n parí gbogbo ètùtù. Babaláwo ṣe àgbo fún wa. Ìyá mi bẹ̀rẹ̀ sí ní mú. Ara ìyá mi bẹ̀rẹ̀ sí ní yá. Ọjọ́ kẹrin, babaláwo ní àwa máa lọ ilé wa pàtó wà ókè. Wọ́n gbé fàjẹlẹ̀. Wọ́n ní kí wọ́n máa lọ sílé tí èmi àti ìyá mi jọ ń gbé níbẹ̀ ni a mọ̀. Ibi tó fà ti wọlé sí wọn lára. Ẹ̀rù ń bà mí àti lọ. Bàbá fún wa lágbo kan tó pé tá bá délé, ká fi wẹ gbogbo àwọn ọmọ, ká dẹ̀ wọ́n sí gbogbo ilé. Ìyá tó kù fún ṣe oní ìyá, wọ́n ti kó àwọn ọmọ lọ sọ́dọ̀ wọn. Nígbà tá a délé, a fọ́n fi gbogbo àgbo wọn gbogbo ilé. Ọjọ́ kejì wọ́n gbá àwọn ọmọdé, a fàgbo wẹ̀ wọ́n. Bàbá mi ò tẹ̀lé wa lọ, ilé tí ẹ̀ ló lọ. Nígbà tó ọjọ́ karùn-ún tí ìyá mi, ara ìyá mi wà òkè, bàbá mi ti ń sick díẹ̀ díẹ̀ díẹ̀. Ìyàwó bàbá mi pè mí wípé ara ìyá yóò, ara bàbá ẹ ò yá o. Okay, mò ń bọ̀. Èmi tí mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo pe babaláwo, wọ́n ní mo lè lọ, mo lọ síbẹ̀. Mo ní kí bàbá mi jẹ́ ká lọ sọ́dọ̀ babaláwo. Wọ́n ní rárá. Nígbà tó pé ọjọ́ kẹfà, ọ̀run ò dùn lọ. Bàbá mi dìde, ó gba ilé babaláwo lọ. Wọ́n ní ṣé kò sí nǹkan tí wọ́n lè ṣe sí i. Àwọn ò fẹ́ kú. Tí àwọn bá ti wojú ìyàwó àwọn tó wà nílé, àwọn ń rò pé "Ah! Àwọn fẹ́ sọ ọmọbìnrin yìí dópò rèé." Babaláwo ní kò sí ohun tó fẹ́ ṣe sí o. Àfi tó bá tún lè fẹ̀mí rẹ́mi. Ẹ̀mí tó lè fi rẹ̀mí, ẹ̀mí ọmọ rẹ tí wà àti ọmọbìnrin yẹn jọ bí ọyọ́ kan yẹn, ó lè fi rẹ̀mí, ó lè bẹ́ẹ̀ gbé tutù. Ọ̀ pé bóyá ẹlòmíì fẹ́ fẹ̀mí rẹ́mi rárá o. Mi ì lè sọ pé torí pé o gbé tutù yìí, dandan ni kó o kú. Mo kàn sọ pé ó ṣe é ṣe ẹni tó bá gbé tutù yìí kó kú. Ó lè jẹ́ àìsàn ara lásán ló ń ṣe ẹ́. Bàbá mi lọlé. Wọ́n pè mí, mo wá. Wọ́n wá pè mí sẹ́ńkùlé. Wọ́n wá sọ gbogbo ẹ̀ fún mi. Kò ṣe bí ẹni tí ò tíì gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ní kí ló dé náà ṣe bẹ́ẹ̀ tẹ́ fẹ́ fẹ̀mí ara yín rẹ̀mí ìyá mi. Ẹ jẹ́ wá lọ bá yín gbé tutù. Tó bá ní èmi náà ni mo lè gbé, ṣebí ìyá mi lẹ fẹ́. Ẹ bá gbé tutù. Ó ní rárá o. Àwọn kan pè mí pé àwọn lè rò bó máa yá, kó pẹ́, káwọn sọ pé ó máa pẹ́ kó yá. Táwọn bá kú, má jẹ́ ìyá rẹ̀ ó wá o. Kò gbọdọ̀ fojú rókú òun o. Kí láǹfààní ẹni tó ń kú fún kó tó wá lọ kú. Mo ní mo ti gbọ́. Wọ́n pè mí àtàwọn àbúrò mi jọ. Wọ́n ṣe iṣu lọ́jọ́ náà, gbogbo wa jọ jẹ. Ìyàwó ìyá mi náà fà mí mọ́ra, gbogbo wa jọ jẹ. Ara ẹ̀ tiẹ̀ tí wá balẹ̀. Gbogbo wa jọ sọ̀rọ̀. Àwọn àbúrò mi náà sọ pé àwọn ń bọ̀ wá sọ́dọ̀ mi. Mo ní kò sí wàhálà. Gbogbo wa jọ ń bọ̀ lára mọ́ mi, mo ní wọ́n ti ń wà òkè. Oṣù kan, bàbá mi ò kú.
Ó yà yín lẹ́nu. Ṣàdédé ni ìyàwó Ṣeun pè mí. Ó ní wípé báwo lára mummy mi? Mo ní à ń dúpẹ́ bọ̀. Ó ní òun fẹ́ sọ nǹkan kan fún mi. Mo ní kí ni? Ó ní kí ló dé tí mi lọ sí Dubai? Táwọn ọmọ yẹn bá ti wá sí Canada, kí mi máa lọ Dubai. Ó sì mọ̀ pé tí a bá jọ wà ní Canada, ó ṣàṣọ àwọn ọ̀rọ̀ yẹn pé ṣé wọ́n dẹ̀ máa wò mí ní Dubai. Wípé kò jẹ́ pé bí a jọ wà ní country kan náà. Mo ní but àwọn ọmọ tẹ náà ń pa, ṣé èmi nìkan máa dá dúró ni? Ó ní àkọ́bí mi yẹn, jẹ́ ká fòun lẹ̀ sí Nàìjíríà, kí èmi àti ẹ lọ sí Dubai. Torí DNA tó máa ṣe fún wọn, ó dó sọ pé but àwọn yòókù wọ́n máa bọ̀ wá sí America. Àbí ká máa bọ̀ wá sí Canada, mi bá jiyàn. Mo ní kò sí wàhálà, gbogbo ohun tó bá ti ṣe náà ni. Ó ní okay. Nígbà tí ó pé oṣù kan àtọjọ́ 11 tí bàbá mi gbé tutù, 41 days, bàbá mi jáde kúrò láyé. Èmi ni ìyàwó ìyá mi kọ́kọ́ pè, ìyàwó bàbá mi ló kọ́kọ́ pè. Sọ fún ìyá mi pé ẹ lè débi òkú nísìnyí o. Wọ́n ní ọdún 2 tára yín bá yá pé ẹ gbọdọ̀ débi ẹni tó bá kú o, ẹ lè wá o. Ìyá mi sunkún, sunkún, sunkún. Ẹni tó kù fún Ṣeun ní ìyá ló wá bá mi tó dúró tì wọ́n. Ẹ mọ̀ pé ọkọ wọn ni, àwọn náà dúró wọ́n sopó wọn nílé. Mo lọ síbẹ̀ yẹn lọ sin bàbá mi. Mo ní ká má jẹ́ ká dájọ́ sí i. Ó jẹ́ ká ṣe àṣekágbá ẹ̀ ní 41 days, ní 40 days wọn, ogójì ọjọ́ wọn. Wọ́n ní ó kú. Ìyàwó ìyá mi ṣà ń bá mi sọ̀rọ̀ pé báwo ni mo fẹ́ ṣe ọmọ tó wà ní school, mo ní kó má lọ. Ọlọ́run ó fún wa ṣe. Bàbá mi sọ̀lẹ̀. Ó kọ́lé sí tenant wà níbẹ̀. Ìwọ tó bá kọ ọkùnrin sílẹ̀, tó believe pé torí pé o ti kọ̀ sílẹ̀, ó yẹ káyé ẹ̀ bàjẹ́. Ọ̀, o ti wo fíìmù orí ẹ̀ ti fẹ́ pa. Ṣeun wá wálé. Nígbà tí Ṣeun wá sí Nàìjíríà nítorí òkú bàbá mi, Ṣeun, nígbà tó dé Nàìjíríà, àǹtí Ṣeun, ó ṣe ní pé kíní kan ṣẹlẹ̀, wọ́n pààyàn kan bẹ̀ pé bí a Ṣeun wà níbẹ̀. Ṣé pé òun ti wà ní Nàìjíríà, ó náà ṣe kó yọ nìyẹn. Tọ́rọ̀ yẹn ò ṣe ojú ẹ̀, tí ò sọ owó ẹ̀, gbogbo nǹkan tó ṣàgbìmọ̀ pọ̀ kò ṣàbọ̀ sí lórí. Àǹtí Ṣeun, bí mo ṣe mú Ṣeun lọ sọ́dọ̀ bàbá nìyẹn. Mo mú Ṣeun lọ sọ́dọ̀ bàbá, bá rí. Wọ́n ṣe nǹkan tó yẹ kó ṣe fún un. Wọ́n ní yóò padà. Wọ́n ní àmọ́ ẹni tó ṣiṣẹ́ burúkú yìí, ní láìpẹ́ láì jìnnà, òun náà ó kan nípa. Kí Ṣeun tó dé ìlú Canada, ìyàwó ẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní sick. Wọ́n gbé wá sí Nàìjíríà. Ó ń pè mí lọ́sàn-án lóru kí n wá rí òun. Èmi ò lọ rí o. Tí wọ́n sì ní kí n má lọ rí ẹnikẹ́ni tó bá sick. Ó wà níbẹ̀ títí, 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 títí. Ilé àwọn ọmọ jáde. Ṣeun padà lọ sí Amẹ́ríkà, ó padà lọ sí Canada padà. Ilé àwọn ọmọ jáde. Ó ká àwọn ọmọ, wọ́n ti wà ní Canada pẹ̀lú ẹ̀. Ó pè mí nìkan lé. Àtàkọ́bí mi. Àṣé wọn ò ṣe gbogbo ìwé àkọ́bí mi, gbogbo nǹkan tó ń gbà, wọn ò ṣe. Nígbà tí ìṣe Ṣeun ló bí, ìyàwó òjò ṣe. Ẹ jẹ́ n sọ fún yín. Ìyàwó Ṣeun. Ó padà kú. Ìyàwó Ṣeun kú. Bẹ́ẹ̀ sì ni ìyá mi náà kú. Ẹ má jẹ́ ká má prolong matter. Èmi náà dèrò Canada. Èmi àti Ṣeun jọ ń gbé ní ayọ̀ àti àlàáfíà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ìlú Canada ni mo wà. Ìyá mi padà kú o. Kódà kò kú oṣù 6 tí bàbá mi kú sí ìyá mi. Àyà wọn tó máa ń dùn wọ́n yẹn náà ló padà pa wọ́n. Wọ́n á sọ pé kí láǹfààní ẹ̀ tí bàbá mi fi lè kú. Ṣé wọn ò jẹ́ màlá o? Àkọ́bí mi náà ti wà lọ́hùn. We are doing fine. Thank you for watching this wonderful story. Thank you so much. Ẹ subscribe, ẹ bá mi share, ẹ bá mi introduce page fún wọn. Bestie tí mo fi dín yín lẹ́nu padà, ẹ máa rí bestie yẹn. Bí ó sweet àbí ò sweet, ẹ máa rí bọ̀. My bestie, ẹ máa tún gbádùn ẹ̀ ju eléyìí lọ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Cheers. I love you.